Ojúmọ́ òní tún ti mọ́, ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ owó ni, ojúmọ́ ọmọ ni, ojúmọ́ àlàáfíà tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ àjíire bí.
Adúpẹ́ fọlọ́run ọba Èdùmàrè tó tún fún wa láǹfààní láti jọ wà lọ́jọ́ tòní. Olúwadámilọ́lá òní lórúkọ tèmi, Molúfún Adénímí yéénì rèé, ọmọ akẹyẹ tí dádé orí igi, ọmọ ládé ládé ládé, ọmọ ọba tó ní ṣẹṣẹ fún, ọmọ mo lẹ́nílé mo sùn lẹ́ẹ̀kan, mo níyàn lé mo jà tẹ́sùn, mo lépo lé mo jí láǹfunfun, ọmọ kòtòkóńgò àríkòtòkówó ogun sí, ọmọ ẹlẹ́ṣin 16 tí mẹ́jọ ń jagun tí mẹ́jọ ń jẹ́ ẹlẹ́ẹ̀dógún.
Ambassador Bámidélé Olúwaṣeun Fágbóyọ̀ lórúkọ tèmi, kábíyèsí àjíire bí one. Èmi lọ́mọ kàkàkà dà á pọ̀, oníkálukú amú tiẹ̀ separately. Ọmọ ẹlẹ́rẹ̀ẹ́ ẹ̀rẹ́ àtìbà òwúrọ̀ ẹ̀rẹ́ kan mú ìrọmọ ló gba ọ̀sà àtìjìnà, ọmọ ojú pọ́n koko máa fọ́, ọmọ wa ọmọ ẹkùn, ọmọ ẹkùn súnmọ́ búrú àdín, ọmọ wọn ní ìlú Ìrè Èkìtì, Èkìtì kété.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú wa lórí ètò lẹ́ni gẹ́gẹ́ bí ìṣe wa, òun ni Aṣíwájú Elégbòogi. Bẹ́ẹ̀ ni, Ọ̀gbẹ́ni Babátúndé Badmus, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Aṣíwájú Elégbòogi Herbal Mixtures. Ọ̀gá mi.
Ẹ káàárọ̀ o.
Àjíire bí.
Tábà jíire àní débì.
Olúwa ṣe.
Torí pa jíire náà la ṣe débí láyọ̀ àtàláfíà.
Àjíǹde ara ó mọ̀ jẹ́.
Àṣẹ, àṣẹ.
Kí ni ìyàtọ̀ tó wà láàrin egbòogi àti oògùn òyìnbó?
Ẹ ṣe. Ṣe rí ìyàtọ̀ tó wà láàrin egbògi àti oògùn òyìnbó kò pọ̀. Oògùn òyìnbó àti egbògi, ìwòsàn làwọn méjèèjì ń ṣe. Ìkan wà tí a ti po kẹ́míkà mọ́, tá ti gbé lọ sí laboratory, tá ti process pé ok, àwọn egbògi tó fi ṣe torí pé wọ́n ń korò, wọ́n ti process ẹ̀ kò korò mọ́. Ìmíì wà wọ́n ti fi sínú capsule, ìmíì wà wọ́n ti sọ di tablet, ìmíì wà ó ti di syrup, wọ́n ti fi àwọn flavour míì sí tó fún ní another taste. Then a máa ó ti go through pharmaceutical processes, then ó ti di orthodox medicine, ó ti di oògùn òyìnbó. Ṣé wàá rí àgbo bí àwọn baba ńlá wa ṣe máa ń ṣe, a gé igi lóko, a mú èpo ẹ̀, a fa egbò ẹ̀, gbòǹgbò, a kó gbogbo ẹ̀ papọ̀, a dà sínú pot, a sè é, ó wá fa omi jáde, omi tó fà jáde yẹn àgbo nìyẹn, a wá gbé àgbe mu. Ẹni tó bá wá lè mu àgbo, a wá mú àwọn èpo yẹn, egbò yẹn, a kó gbogbo ẹ̀ papọ̀, a sá, ó gbẹ, a gún, a jọ̀, a sọ́ di àgúnmu. Wọ́n á ṣe kí ni? Wọ́n á mú yẹn, wọ́n á fi lo ẹ̀kọ, tàbí kán fi lo 7 Up, tàbí kán fi lo omi, àgúnmu nìyẹn. So ṣe rí egbògi, egbògi náà ni wọ́n refine títí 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 àti àwọn chemicals kọ̀ọ̀kan ló di tablet àti capsules àti orthodox medicine, àwọn syrups tá à ń lò yẹn. So in our own local way, ní gẹ́gẹ́ bí ìbílẹ̀ títí wa, àwa ń ṣe pé à ń lò bẹ́ẹ̀ direct. Tẹ́ bá lọ sí China, tẹ́ lọ sí Asian countries, most of àwọn egbògi yẹn, nǹkan tí wọ́n ń ṣe ni pé wọ́n sọ di tea. Tẹ́ pé wọ́n kàn ra mú tea bag kan wá sọ sínú omi báyìí, àtẹni tó ní fat ni o, àtẹni tó ní diabetes, àtẹni tó ní high BP, àtẹni tó ní high cholesterol, gbogbo ẹ̀ pátápátá wọ́n ti ṣe sí tea. Tẹ́ pé wàá kàn mú tea, nǹkan tá a nídìí ń bẹ̀ ni oró tó wà nínú egbògi yẹn kó jáde, a fẹ́ fà jáde. So torí ẹ̀ táwọn nǹkan bá ní egbògi, wọ́n á sọ pé wọ́n fi ọtí ki egbògi. Tó bá fi ọtí ki egbògi, á tètè fa oró ẹ̀ jáde ju omi lọ. Kò ń ṣe ọtí yẹn ló ń ṣiṣẹ́, oró tó wà nínú egbògi yẹn ló ń ṣiṣẹ́, àmọ́ ọtí lágbára láti tètè fa oró yẹn jáde ju omi lọ. So a ní different ways tá a máa fi ń ṣe egbògi yẹn, ṣe understand? Tó yẹ pé ó ti wá yàtọ̀ sí bó ṣe wà ní ayé àtijọ́, tó yẹ pé a kàn lè ṣe lásán tàbí ká kàn gún lódó ká sọ di àgúnmu ni.
Ṣe rí ọ̀rọ̀ tí ìtẹ̀sọ yẹn, a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa ń lókè bóyá òun sanra jù àbí òun fẹ́ kíkùn lọlẹ̀ nǹkan kan, tó máa ń mu oríṣiríṣi tí tó máa ń dá wàhálà lẹ̀ lára.
Ṣe rí dídá wàhálà lẹ̀ yẹn kò ń ṣe ní pé bóyá pé torí pé ó lo àgbo àbí tó lo tíì yẹn ló ṣe dá wàhálà lẹ̀. Àwọn nǹkan tó so mọ́, tó rọ̀ mọ́, tó fi dá wàhálà lẹ̀ pọ̀. Ó dàbí pé kéèyàn máa lo oògùn òyìnbó, kán sọ pé kéèyàn lo 500 milligram Ampiclox Beecham, kẹ́ni yẹn wá kó 2000 milligram, kó kó mẹ́rin ẹ̀, kó wá lò, torí pé wọ́n ní pé tá a bá wó dúdú ìfọ̀n àhọ̀rà kó egun. Bóyá torí pé ó wò pé à kíní yìí kòkòrò yẹn ó ń já mi jẹ, ó ń ṣe oúnjẹ, wọ́n wá fún láǹtìbàyọ́tì pé kó lo ẹyọ kan, ó wá kó márùn-ún, ó wá lò lẹ́ẹ̀kan náà. Irú ẹni bẹ́ẹ̀ ó ti ṣe kíni, ó ti forí ọkà ọmú, ó máa land hospital. You understand? Bẹ́ẹ̀ náà ni títí àgbo náà àti irú tíì tẹ̀sọ́ yẹn. Ṣe rí tíì yẹn, indication of dosage máa ń wà ń bẹ̀. Bọ́ ẹlòmíì torí pé ó tóbi gan, ó wọ́n pé òun rí gèlètè, òun mí fìfìfì, òun fẹ́ sáré lọlẹ̀. Wọ́n wá ní pé kó máa lọ ẹyọ kan láàrin ọjọ́ 2, torí àwọn nǹkan tó fi sínú, àwọn gan mọ̀ nǹkan táwọn fi sínú ẹ̀, wọ́n á kọ́ síbẹ̀. Òun wá rò pé àṣebí tíì lásán ni tí mo rí dẹ̀mùdẹ̀mù yìí, jẹ́ kí n máa lo mẹ́ta lọ́jọ́ kan, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Òun náà padà bá rẹ̀ níbi tí ò dáa. So torí ẹ̀, nǹkan tó fi wá yàtọ̀ nísìnyí ni pé ṣe rí àwọn tí wọ́n ń ṣe egbògi láyé àtijọ́ yẹn, àwọn baba ńlá wa yẹn àti àwa tá a jẹ́ ọ̀dọ́ tá à ń wọnú ẹ̀ ńsìn yìí, ìyàtọ̀ tó wà láàrin wa kò ju wípé Àwa ti wò ó pòkè pé àwọn egbòogi yìí, a gbé lọ sí lab, a ṣe laboratory analysis lórí wọn. Àwọn analysis táwa ṣe lórí wọn yẹn, a ti mọ chemical reactions wọn pé okay, eléyìí tá a bá mú ewé eléyìí àti ewé eléyìí papọ̀ at the same proportion tó jẹ́ the same thing, tá a bá kó wọn papọ̀, téèyàn bá lò, kò ní ṣèyàn ní oore kankan, ìjàmbá ló máa ṣèyàn. So kíkọ́ òun ni mímọ̀, àbọ̀ ẹ̀kọ́ ó máa ń ṣèyàn ní jàmbá ni.
Ní mímọ̀.
Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
So bóyá egbòogi ó ń ṣèyàn ní jàmbá, bí egbòogi ṣe ń ṣèyàn ní jàmbá téèyàn bá lo òdiwọ̀n tó yẹ kéèyàn lò àti lásìkò tó yẹ kéèyàn lò, bẹ́ẹ̀ náà ni oògùn òyìnbó náà ṣe ń jẹyàn ní ìjàmbá.
Bẹ́ẹ̀ náà ni tòyìnbó.
Ó dàbẹ̀ tó ní typhoid tó fún ní Augmentin, tó wá ní pé lo ẹyọ kan láàárọ̀, lo ẹyọ kan lálẹ́ fún 5 days, tó wá wò pé àtorí pé typhoid yẹn ti wọ̀ òun lára gan, wá lo méjì láàárọ̀, méjì lọ́sàn-án, méjì lálẹ́. Ṣé mo kọ́ antibiotic ni ó ní nǹkan tó máa ṣe lọ àgọ́ ara wa náà.
Bẹ́ẹ̀ni.
Àgọ́ ara wa náà kẹ̀dẹ̀rẹ̀, ó ní agbára nǹkan tó lè gbé. Ṣe understand? So bí kinní yẹn ṣe wà nìyẹn. So àwa tí àwa jẹ́ àwa tá à ń ṣe oògùn egbòogi, àwa tá à ń ṣe ló yẹ ká máa educate àwọn èèyàn bí àwọn medical doctors bí wọ́n ṣe ń educate àwọn èèyàn pé ẹ má lo àgbo, ẹ jẹ́ káwa náà máa sọ fáwọn èèyàn pé kò ń ṣe pé àgbo ò da, nǹkan tó kù bẹ́ẹ̀ táwọn èèyàn mọ̀ ní ká máa làyé wọn. And again, there is another thing tó máa ń scare àwọn èèyàn kúrò lórí àgbo. Ṣe rí believe àwa èèyàn, a ní mùsùlùmí, a ní Kìrìsìtẹ́nì.
Bẹ́ẹ̀ni.
Àwọn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, kò sí kankan nu wọn tí ó wà ní àti agboolé tí wọ́n ti ń ṣe òrìṣà rí. Tí ó bá jẹ́ àwọn directly, àwọn baba ńlá wọn ti ṣe òrìṣà rí.
Bẹ́ẹ̀ni.
So gbogbo wọn kẹ̀dẹ̀rẹ́, wọ́n ti di onígbàgbọ́ àtọlẹ́sìn ìmàle, wọ́n ti wò pé àwọn ò fẹ́ ṣe òrìṣà mọ́. So wọ́n ti believe pé ewé àtegbò iṣẹ́ ibi ni wọ́n fi ń ṣe. Ewé àtegbò tí wọ́n fi ń ṣe ìwòsàn náà ni wọ́n fi ń ṣe àwọn kinní yẹn. Àmọ́ ó wá jẹ́ ká máa enlighten àwọn èèyàn, ká máa sọ fún wọn pé ẹ wá, medicinal aspect egbòogi ó yàtọ̀ sí spiritual aspect.
Torí Ọlọ́run dá gbogbo àwọn kìíní fún lílò àwa ọmọ
Ṣe understand? Fún lílò wa ni.
Bẹ́ẹ̀ni.
ènìyàn.
Ẹ jẹ́ ká sáré lọ fún ìsinmi ráńpẹ́ náà, à ń bọ̀.
Àbọ̀. A kí káàbọ̀ padà sórí Àjíire bí tẹ́ ìbáṣẹ̀ ń darapọ̀ mọ́ wa tí sọ̀rọ̀ nípa ìyàtọ̀ tó tiẹ̀ wá láàrin oògùn òyìnbó àti egbòogi tiwantiwa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àlejò wa dẹ̀ sì wà ní ìkàlẹ̀, Ọ̀gbẹ́ni Babátúndé Badmus, tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ iléeṣẹ́ Aṣíwájú Elégbòogi Herbal Therapy.
Herbal therapy, bẹ́ẹ̀ni.
Ẹ kú jókòó.
Ṣe rí medicinal aspect egbòogi ó pọ̀ rẹpẹtẹ, advantage ó pọ̀ rẹpẹtẹ, ìwúlò egbòogi fún ìwòsàn ó pọ̀ gan ju ní pé a fi ń ṣe
Àbí ṣe bí àbíkà.
ìka kankan fáwọn èèyàn lọ. Tóòtọ́, ṣe rí egbòogi ó da fún ọmọkùnrin, apart from medicinal aspect, ó jẹ́ kó ọmọkùnrin náà kó lè ní ìkìyà, ó jẹ́ kó ọmọkùnrin náà kó ní òkìgbẹ́, kó ní ọ̀wọ̀, kó ní àwọn nǹkan yìí, àwọn agbára ta ní nìyẹn. Òyìnbó tóyìnbó bá wà láti kékeré, ó ní àwọn nǹkan tí ó jọmọ́ territory tí wọ́n tó ń kọ́. Ṣe rí understand?
Bẹ́ẹ̀ni.
So ọmọkùnrin, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Gbẹ́ngà Adébóyè ń pa, o ní o nákàmbá, o lóńdè, o nígbàdí, o nígbà, o láwo rẹ̀ nípò ń gbé lẹ́kọ̀ọ́, kí ló ń ṣe lẹ́kọ̀ọ́ bí ọmọkùnrin ò tó ṣe understand?
Díẹ̀ ọmọkùnrin ò tiẹ̀ tó.
Àmọ́ gbogbo bàtà bá ń ṣèyẹn náà, ká máa rántí wípé tí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Gbogbo ẹni tó bá lo egbògi tó fi ṣe ìkà fún ọmọlàkejì ẹ̀, kò sí kó pẹ́ bóyá òun náà ṣe kí ni òun náà.
Torí tàbá ní káwò dáadáa, òkígbé Ọlọ́run ọba nìkan ni kì í yẹ̀ o.
Àbí. Ẹ ti wá ń sọ̀rọ̀ nísìnyí, ẹ ti mẹ́nu bà àwọn ìdí tó fi jẹ́ wípé oògùn ìbílẹ̀ ó fẹ́ẹ̀ dáa ju òyìnbó lọ. Ṣé ẹ̀yin fara mọ́ ọ̀rọ̀ tí mo sọ yìí, àti pé kí làwọn ìdí tí ẹ fi máa sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ṣe rí oògùn ìbílẹ̀, ó ní product wa kan, infection flusher. Ṣe rí, tẹ́ bá ẹ béèrè lọ́wọ́ 80 to 90% of obìnrin, they are prone to infection. Kò yẹ pé bá pé torí pé wọ́n ń ṣèranù, ṣe understand? And most of these infections, tó bá treat here, most especially staphylococcus and some fungi infections, wọ́n máa ń padà wá. Ó pẹ́ jù láàrin oṣù 6, oṣù 7, wọ́n á padà wá sára ẹni yẹn padà.
Lọ́bọ̀rọ̀, bẹ́ẹ̀.
Ẹni á tún ṣe kí ni, á tún padà lọ gba abẹ́rẹ́, á tún lóògùn. Ṣe understand? So but àwa ní ewé àtegbò wà tó yẹ pé á tọ́ gbogbo ẹ̀ pátápátá dànù, tó dẹ̀ ní padà mọ́ láyé. Táwọn infection yẹn bá pẹ́ lára, pẹ̀lú bó ṣe ń fi abẹ́rẹ́ àtògùn treat ẹ̀yẹn, tó bá pẹ́ lára obìnrin, wọ́n á cause menstrual seizure, wọ́n á cause fallopian tube blockage, wọ́n á cause ovarian cyst, wọ́n á cause fertility. Tí gbogbo àwọn yẹn bá ti ṣẹlẹ̀, obìnrin yẹn ò lè bímọ láyé. Tó bá ṣe mistake lóyún, oyún yẹn á wálẹ̀. Tó bá yẹ pọ́kùnrin ni, á cause low sperm count, á cause premature ejaculation. Ọkùnrin tó bá dẹ̀ ti ní low sperm count, kò sí bí àtọ̀ ẹ̀ ṣe fẹ́ di ọmọ. So ṣe rí egbòogi, kò sí nǹkan téèyàn lè fi wé, direct from the source ni.
Kákan mọ òdiwọ̀n ẹ̀ kó má bàa ṣe wá kíni, kó má bàa ṣe ara wa ní ìpalára.
Ẹ mẹ́nu bà òdiwọ̀n ẹ̀, àmọ́ ká tó sọ̀rọ̀ nípa òdiwọ̀n ẹ̀, ìgbàgbọ́ èèyàn ńkọ́? Ìgbàgbọ́ èèyàn ńkọ́? Tí èmi ìbá wò pé oògùn òyìnbó ló máa ṣiṣẹ́ fún mi, tí ìgbàgbọ́ mi ò bá rọ̀ mọ́ tí gbòógì ńkọ́?
Ṣe rí ìgbàgbọ́ tó ń pè ní mindset, ó yára láti gbàyàn lẹ̀, ó dẹ̀ kì í yára láti pa èèyàn. Torí tí wọ́n bá ń fúnyàn ní oògùn pé gba oògùn yìí lọ lò ó, tí kò bá gbàgbọ́ ń bẹ̀, ṣáṣì kí ni a fi sẹ́yìn àrò ni kò ní lò. Kó jẹ́ pé oògùn yẹn ó ti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn là, òun ò ní lò. Tí ó bá dẹ̀ ti lò, tó máa ń béèrè lọ́wọ́ pé kí ló ń ṣe àìsàn yẹn sì wà ń bẹ̀rẹ̀ pé oògùn yẹn ò ṣiṣẹ́, torí kò ní sọ pé òun ò lò. So kí àwọn èèyàn lè ní mọ́ ìgbàgbọ́, kán lè ní ìgbàgbọ́ tó kún lórí egbògi náà ni àwa náà ojoojúmọ́ là ń lọ sórí ayélujára, Facebook ní Instagram ní là ń educate àwọn èèyàn. Kó jẹ́ pé torí pa fẹ́ tajà lásán. Tẹ́ bá wo ọ̀dọ̀ wa ń bí tí a ti ń lo egbògi díẹ̀ àti ọ̀dọ̀ àwọn òyìnbó kọ̀ọ̀kan tí wọ́n, àwọn ìlú òyìnbó tí wọ́n lo egbògi, ṣàṣà ní òyìnbó tẹ máa rí tí ò ní máa nurse terminal diseases. Nínú 100% tí wọ́n wà lọ́ndà social security tó yẹ pé oògùn ni wọ́n fi ń live ayé wọn. Èyí tí ó bá ní cancer, èyí tí ó bá ní asthma, èyí tí ó bá ní fibroid, wọ́n ṣáà ní different kind of ailment tí wọ́n manage, ṣe understand? Ṣe rí nílẹ̀ Yorùbá tí wọ́n bá bí ọmọ, ọjọ́ tán bí ọmọ yẹn, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ó ti bẹ̀rẹ̀ sí ní lu, ó lágbo tó máa fi wẹ̀ fún òdiwọ̀n ọjọ́, ó ní ìtọ́ máa fún mu, ó ní ìtọ́ máa fi máa fọ orí ẹ̀. Wọ́n ń fún ọ ní àgbo yẹn nítorí pé wọ́n mọ ìwúlò àgbo yẹn sí àlàáfíà irúfẹ́ ọmọ bẹ́ẹ̀. Òun lẹ máa rí pé àwọn ọmọ yẹn wọ́n á ṣe kí ni, wọ́n á dìde, egun wọn á le.
Òun náà ṣe máa ń kọrin pé sẹ́lẹ̀ rú àgbo, àgbàrá àgbo lọ́sùn fi ń wẹ̀ ọmọ rẹ̀ kí dókítà ó.
Bẹ́ẹ̀ ni, irú àwa yìí báyìí sí, ọmọ Ọlọ́bàtálá là wa. Tó bá bímọ ńlé wa, àtẹ ni wọ́n máa ń jẹ. Ẹ mọ nǹkan tí wọ́n ń pè ní àtẹ. Àtẹ náà máa jẹ. Tá bá tún wá jẹ àtẹ yẹn fọ́jọ́ 7, lẹ́yìn àtẹ yẹn ó tún wá ní àwọn nǹkan kan tá tún máa ṣe nílé wa. Ẹ̀sìn ò gbà lọ́wọ́ wa rárá rárá. Tí n bá bí ọmọ báyìí tí mo bí sílùú òyìnbó, á jẹ àtẹ. Ìyá rẹ̀ á jẹ àtẹ.
Gbà
Ọ̀làjú kankan ò gbà.
Àwọn ọmọ
Àwa ọmọ àjàtẹ́ yàngìyàngì. Ẹ wo, ẹ jẹ́ ká sáré lọ sí ìgboro ká lọ béèrè lọ́wọ́ àwọn tí gbòòrò bó ṣe ń lọ. Àyìnkẹ́, ó yá ní gbòòrò.
Nígboro lónìí, ọmọ ọgọ́rọ́ ti dé, ó ti yẹ yókè. Àyìnkẹ́ Kújọ́rẹ̀ náà ní iṣẹ́ tí a bá ti rí mi, ẹ ṣáà máa kẹ́ mi, kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa yìn mí. Àwọn tí gbọ́rọ̀ mi, wọ́n tún ti ready gẹ́gẹ́ bí ti ṣe wọn. Torí nígboro tíá, ìgboro tíá gangan, ibẹ̀ lọ́pọlọ wà. Ìbéèrè tẹni ẹjọ́, èwo gan-an lẹ máa yàn láàyò nínú oògùn òyìnbó àti oògùn ìbílẹ̀ fún ìlera ara wa? Èwo gan ló dáa jù? Òkè òkè o, Ọlọ́run má jẹ́ ká ṣàárẹ̀ o, àárẹ̀ wá dé, torí ẹ̀yin náà ti mọ̀ para ń ṣòkúta. Ṣé oògùn òyìnbó lẹ́yàn láàyò ni àbí ti tìbílẹ̀? Ẹ jẹ́ ká kán sí gbòòrò, àwọn tí gbòòrò ti ready as usual, ó ti yẹ. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n máa sọ. Ẹ má bá mi ká lọ. Ẹ kú dédé àsìkò yìí sá. Nínú oògùn ìbílẹ̀ àti oògùn òyìnbó, èwo gan lẹ máa yàn láàyò fún ìlera ara?
Ní tèmi, gẹ́gẹ́ bí tèmi o, oògùn ìbílẹ̀ ni mo yàn láàyò. Nítorí pé mo rí i pé òun ló ṣàprápra jù. Tẹ́ bá bí mi pé kí nìdí, mo ní reasons tó pọ̀. Oògùn ìbílẹ̀ pé wà yẹn, ewé, egbò, òun la fi ṣe àgbo, òun la fi ṣe àwọn àgúnmu ta fi ń ṣe ìlera ara wa. Àwọn eléyìí kò ní kẹ́míkà kankan nú. Bá ṣe já yẹn lóko, gbogbo àǹfààní tó yẹ kó ṣe fún wa ló máa máa ṣe fún wa. But àwọn oògùn òyìnbó yẹn, wọ́n ti máa ń po kẹ́míkà mọ́, tí wọ́n á ní ẹ torí kó lè má bàjẹ́, ẹ kó lè má ṣe kíní, gbogbo àwọn kẹ́míkà yẹn náà, àwa wò pé ó ní nǹkan tó máa ń ṣe lára. Èmi ní, for instance, bàbá ìyá tèmi, àgbo náà lò, wọ́n dẹ̀ lé ní 100 years.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé oògùn ìbílẹ̀ lọ la máa fi treat cancer, la máa fi treat àwọn nǹkan oríṣiríṣi?
Bẹ́ẹ̀ni, ṣé rí oògùn ìbílẹ̀ ó wà fún gbogbo àwọn cancer kankan tẹ́ ń sọ, ìtòrò ti ṣe àwọn àgbàlagbà tó jẹ́ àwọn bàbá wa láyé ìgbà yẹn náà. So oògùn ìbílẹ̀ yẹn náà fi wo kó tó di pé àwọn òyìnbó dé. So oògùn ìbílẹ̀ ó wà òkè, ó dẹ̀ ó ṣá prapra.
Tó àwọn aráalé ti gbọ́, ẹ ṣeun. Daddy wa, kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ fún wa sà.
Àmín, àmín.
Daddy, ẹ jọ̀ọ́, nínú oògùn ìbílẹ̀ àti oògùn òyìnbó, èwo gan-an lẹ yàn láàyò fún ìlera ara wa?
Well, nínú oògùn òyìnbó àti ti ìbílẹ̀, èmi mú ti ìbílẹ̀ láti máa lò.
Bẹ́ẹ̀ni. Wow.
Ó dẹ̀ ní àwọn reason tèmi fi mú ti ìbílẹ̀ láti máa lò.
Ti ìbílẹ̀ láti máa lò.
Because ní ayé àtijọ́, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn àìsàn tí ó ń ṣẹlẹ̀ ń sìn tó jẹ́ pé ó wà ní ayé àtijọ́, tó jẹ́ pé àwọn àgbo yẹn náà la fi ń tọ́jú ara wa ń gbà yẹn.
Okay.
Ìṣe tí ayédayé ọ̀làjú ni àwọn olóyìnbó wa ń sọ fún wa pé ìtumọ̀ àìsàn báyìí, ìtumọ̀ àìsàn báyìí ni. So ẹ wo ilẹ̀ tútù tó máa ń ṣe àwọn ọmọ kékeré ńgbà yẹn, táwọn ìyá wa àtàwọn bàbá wa bá ti mú kíní ìtagìrì yẹn tán bá ti dà sínú ilé báyìí, that's it, ó ti tán.
Ó ti tán.
So there is so many things tó jẹ́, ẹ wo àwọn ọmọ tí ilẹ̀ tútù máa ń ṣe yẹn, tó jẹ́ pé táwọn ìyá wa bá ti lè wá kí àwọn àgbo yẹn tán bá fún ọmọ yẹn kó tó jẹun láàárọ̀, àwọn ọmọ yẹn máa mú kíní ẹ̀ dẹ̀ máa lọ. So there is so many things tó jẹ́ pé ó wà láyé àtijọ́ yẹn tó jẹ́ pé ó dáa tó jẹ́ pé
Àmọ́ daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé mo pé àwọn nǹkan mìíràn tó jẹ́ pé medical attention ni kíní yẹn need.
Medical attention yẹn kan
Ṣé ti ìbílẹ̀ yẹn náà lè ṣe, ó lè gbọ́?
ó lè ṣe. Medical attention yẹn náà ni pé ká fi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Meanwhile, àwọn bàbá wa tó bí wa ń gbà yẹn nígbà yẹn náà, àwọn ìyá wa, wọ́n mọ ibi tí àìsàn yẹn ti wá, ibẹ̀ yẹn náà dẹ̀ máa lọ.
Ẹ ṣeun sà, a dúpẹ́ gan.
Thank you very much. Thank you.
Ìbílẹ̀ àwọn tí gbọ́ wọn ṣe kí ni wọ́n lẹ́nu bíi kòpíkò, ìbílẹ̀ ló bá dé. Ẹ ti gbọ́ kan tí wọ́n sọ, wọ́n ní ìbílẹ̀ gangan làwọn fẹ́, wọ́n ní ìbílẹ̀ gangan gangan làwọn fẹ́. Ẹ̀yin náà ti gbọ́ bí wọ́n ṣe sọ, ó wá kù sí yín lọ́wọ́ kẹ́yìn náà wá jọ́ọ̀jì ẹ pé ókè o, ṣé tìbílẹ̀ ló dá o àbí tó oògùn òyìnbó? Àwọn tí gbọ́dọ̀ mi ti sọ̀rọ̀, they have spoken. Nǹkan tó bá dẹ̀ ti sọ báyìí, ẹ wò straight ni. Ẹ tún fẹ́ wá mọ bó tún ṣe ń lọ lórí social media, ẹ lè tẹ̀lé wa lórí IG @AyinkeNigboro, on my personal page @AyinkeDayo. Ẹ wo, mo ti fẹ́ fìgboro lẹ̀ báyìí, ká tún pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀, ire lọ́jọ́ gbogbo.
A kí yín káàbọ̀ padà láti ìgboro lọ́dọ̀ Àyìnkẹ́, àwọn àtàwọn tiẹ̀ nígboro, àwọn tí a nígboro jẹ́ pé oríṣi ṣé rí ọ̀rọ̀ yìí, ó dàbí ọ̀rọ̀ ìlú gangan ni, bó ṣe kọjú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì, àmọ́ gbogbo ẹ̀ náà káṣá ti lò bó ti tó àti bó ti yẹ.
Àbí? Ẹ̀yìn ló kọ sẹ́lòmíì, bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Àlejò adẹ̀sí wà ní ìkàlẹ̀ tá a ti ń sọ̀rọ̀ ìyàtọ̀ láàárín àgbo ti òyìnbó, àgbo ti ìbílẹ̀ àti òògùn ti òyìnbó.
Àbí àti oògùn òyìnbó, bẹ́ẹ̀ ni.
A kú ìjókòó.
Yes.
Ẹ kí wá, a ti ń sọ̀rọ̀ láti ẹ̀kọ́ nípa bá a ṣe máa lò ó, bó ṣe yẹ kó ṣiṣẹ́, àti kí ni òdiwọ̀n, ǹjẹ́ òdiwọ̀n tiẹ̀ ti wà fún àwọn ewé àti egbò yìí?
Yes, bẹ́ẹ̀ ni. Ṣé rí, mo sọ nǹkan kan ní àtìbẹ̀rẹ̀, mo ní pé à ń ṣe àwọn laboratory analysis fún gbogbo àwọn kìíní. Ibi tá a ti ń ṣe laboratory analysis yẹn náà láti mọ̀ pé òkè o, tó bá fẹ́ mú iye shot báyìí ni kò lò, iye spoon báyìí ni kò lò. Ó dàbí àgbo tá à ń lò fún diabetes, diabetes neutralizer. A máa sọ fún àwọn èèyàn pé láàárọ̀ bu ṣíbí kan powder yìí, dà sínú ẹ̀kọ gbígbóná kó mú, títọ̀sán mu shot kan, títalẹ́ mu shot méjì. Ṣe rí àwọn òdiwọ̀n yẹn, téèyàn bá lò bẹ́ẹ̀, àwa ti mọ iṣẹ́ tí ó máa ṣe téèyàn bá lò bẹ́ẹ̀. So indication of usage yẹn a máa ń kọ síbẹ̀ strictly ni. Àwọn tea bag product wa náà, a máa sọ pé tea bag kan ni kó lò. Ó ní nǹkan tá a máa ń lò fún fat burning. Fat burning yẹn, ṣe rí ìkan wà ń bẹ̀, olóyin ni. Téèyàn bá tá bá sọ pé lo ṣíbí kan, tó bá lo ṣíbí méjì, ó lè yàgbẹ́ fọ́jọ́ 4 tó yẹ pé ìgbẹ́yìn ò ní dá. So a máa ń sọ òdiwọ̀n bó ṣe ń ṣe ara láǹfààní náà ni á mú àlàáfíà dé bá ẹni tó lò, torí pé kò ní sí pé bóyá pé súnkẹrẹ fàkẹrẹ fún sísítẹ̀mù ẹni yẹn.
Aṣíwájú, ìyẹn fún ayé òde òní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká wo àwọn àgbo ìgbà bàbá wa. Àgbo tani gbé àgbo mu, mọ́ fi sómi mu, mọ́ fi sómi mu.
Wọ́n á kàn máa sọ pé máa mú bí omi.
Àwọn ìtẹ̀ ń sọ yẹn, a ti fi sínú sachet àbí a ti fi sínú nǹkan kan pé òdiwọ̀n ẹ̀ wà.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ àwọn àgbo pé gbà máa gbé mu, tó bá ṣe jẹun tán máa fi sómi mu, irú àwọn yẹn ń kọ́.
Ẹ̀yin ò wá sí láyé ìsìn mọ́.
Ṣe rí, ẹ mọ̀ pé wọ́n ní pé táyé bá ti ń yí ká máa bá wọn yí, ayé ń tẹ̀síwájú ni.
Bẹ́ẹ̀ ni.
Torí pé a rí pé àwọn kùdìẹ̀kudiẹ kan wà ń bẹ̀, bí grandpa mi kọ́lọ́ba ń fọ̀rún kẹ́ wọn, ẹni tó kọ́ èmi níṣẹ́ àgbo. Ṣe wọ́n máa sọ pé ah, àgbo yẹn, àgbo bà tó wà lẹ́yìnkùlé yẹn nínú ìkòkò yẹn, ẹ máa fi ṣómi mú ní o. Tẹ bá jí láàárọ̀ kẹ́ mú, tẹ jí lọ́sàn kẹ́ mú, tẹ jí lálẹ́ kẹ́ mú. Àwa náà dẹ̀ mú bẹ́ẹ̀, nǹkan kan ò ṣe wá. Àmọ́ ṣe rí nísìnyìí, àwọn làwọn mọ iye òdiwọ̀n ewé tí wọ́n fi síbẹ̀, tí wọ́n fi sè tán fi wò pé ẹ máa fi mú. Lóde òní, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ta àgbo online, àgbo pé ká súnmọ́ra wa, ká ṣe gbá ká ṣàwò ni wọ́n ń tà.
Ó ṣọ̀wọ́n nínú ọmọkùnrin àtọmọbìnrin tẹ máa rí online tó ń tàgbò, tó ń ṣe ìwòsàn pọ́nbélé. Ṣe understand? So kíní yìí, àwa náà encourage àwọn tó ń kọ, tó ń ṣe, tó ń tàgbò online pé ẹ wá, ẹ wá kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́, torí àbọ̀ ẹ̀kọ́ ó máa ń fìyà jẹyàn ni.
Ẹni tó bá wò yín dáadáa, ọ̀dọ́ ni yín.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ yẹn sọ pé ẹ bá lọ́wọ́ bàbá yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé òun ẹ dídì ẹ ní ẹ̀kọ́ mi yàtọ̀ sí pé kàn fojú sí látọ̀dọ̀ bàbá, abẹ́ tún dìídì lọ wá ìmọ̀ kún ìmọ̀? Torí ta bá ní ká wò wọ́n.
Àti wípé Délé, ẹni yìí lọ sí ilé ìwé gíga, torí èmi mọ̀ wọ́n dáadáa.
Olóṣèlú ni wọ́n.
Olóṣèlú ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Oníjó tí òṣèré tíátà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Bá kí ló dé, kí lẹ wá dé ìdí pé à ń ṣe àgbo fún ìwòsàn?
Ẹ ṣe rí, nǹkan méjì ló kọ́kọ́ sún mi dé díẹ̀. Ní 2016, mo pàdé woman kan ní ilé olóúnjẹ tí wọ́n ti ń ta àmàlà ní Bódìjà. Arábìnrin yìí ń pe ọkọ ẹ̀ lórí aago, ń pé òun ní fibroid, òun fẹ́, ó nídìí owó tó ń fẹ́ lọ ṣe operation. Mo wá gbọ́ ọ̀rọ̀ arábìnrin yẹn, mo wá bá wọn pé mo ní nǹkan tí mo lè fún yín tẹ́ pé tẹ́ bá lò ó, ṣe rí ìju fibroid tó pé ní yẹn á lọlẹ̀, tó bá yá ẹ̀ ní gbọ́rọ̀ ẹ̀ mọ́, ẹ lọ ṣe scan ẹ̀dẹ̀ ní rí mọ́. Ìyá yẹn wò mí bí ẹni pé bóyá pé onídán àbí 419 ni mí. Mo dẹ̀ kọ ewé àtegbò yẹn fún ìyá yẹn, ó lọ. Láti 2016 mi ìfojú rí ìyá yẹn títí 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 di December 2019 tí mo dé láti London. Nígbà tí mo wá dé, mo wá rí, èmi ò dá ìyá yẹn mọ̀, wọ́n ní pé ẹni tó ṣú ti gbàgbé, ẹni tó kó ni ò ní gbàgbé. Ìyá yẹn wá rí mi, ìyá yẹn fa ọmọkùnrin kan lọ́wọ́, ó dẹ̀ gbé kan sẹ́yìn báyìí. Ó wá sọ fún mi pé fibroid yẹn òun ti ń treat ẹ̀ fún bíi 8 years tí kò lọ, tóun ò dẹ̀ lè bímọ. Alákọ̀ọ́kọ́ testimony nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, every time tí mo bá ti travel out, tí n bá ń padà bọ̀ wálé, àwọn ọ̀rẹ́ mi máa ń kówó fún mi ní pé àbá wa ṣe àgbo bọ̀. Ìmíì máa fún mi £100, ìmíì £50, ìmíì £200. Màá bá wọn kó àgbo yìí tó yẹ kí n fi kó aṣọ, mi ní kó aṣọ, àgbo ni màá kó travel. Ìgbà míì mò ń gbà tó £1,200 lọ́wọ́ àwọn èèyàn. Gbogbo nǹkan tí màá fi ṣàgbo tí màá kó lọ, ó lè má ju bí i 200, £250 lọ. Tí owó wọn ni màá fi wọ flight padà, màá fi wọ flight lọ. Máa wò pé ah, gbogbo pé a fẹ́ lówó, a fẹ́ déèyàn nílẹ̀ ayé yìí náà tá à ń ṣe kiri náà, ṣebí torí owó náà ni a ṣe politics. Ọ̀gá wa Abíọ́lá Ajímọ̀bí, kọ́lọ́n bá àfọ̀rún kẹ́ wọn, ẹ̀yìn wọn láti kọ́ṣẹ́ òṣèlú, a dẹ̀ tún jẹ wọ́n, tún fún wa nípò nígbà yẹn. A lọ UI, a jẹ student union president, a ṣe gbá aṣàwọ̀, a ṣe business oríṣiríṣi. Àmọ́ nígbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ egbòogi ní ọ̀fẹ́ ní online. Ẹni tó bá sọ pé òun ní ìròbó yọ nídìí ẹ̀, ó yá, lọ mú ewé gbá, lọ mú ewé àwo, lọ mú abèrè, lọ gbá, lọ ṣàwo, dàpọ̀, fomi àgbọn sí, ó yá lò ó. Pé ìdí ti sá wọlé láàrin ọjọ́ 2. So àwọn èèyàn wá ń share testimony. Testimony yẹn, mo wá kọ síbẹ̀ pé mo fẹ́ bẹ̀rẹ̀ product kan, pẹ́ lórí ẹ̀ àti kanra mọ́ náà ń pè.
Ó yá.
Ìwọ ọkùnrin tó fẹ́ pẹ́ lórí ẹ̀ àti ìwọ obìnrin tó fẹ́ kanra mọ́ ẹ̀, nap ẹ̀.
Ẹni fẹ́ kú àpàdé ẹni tó fẹ́ pààyàn.
So ìgbà táwa bẹ̀rẹ̀, ọmọkùnrin kan wá kó 10,000 lẹ́bẹ̀ẹ́ kí n bóun fi ṣe. 10,000 yẹn mo wá fi ṣe fẹ́yàn mẹ́ta, mo gba 30,000. 30,000 yẹn mo tún fi ṣe sí. Bá ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, bó ṣe di pé a ní factory, odidi factory ńlá, ara àwọn machine, a lọ NAFDAC, a lọ gbá ló wá di
ló wá di ohun tí gbogbo ìlú mọ̀ọ́ká báyìí. Ẹ wo, lórí ètò Àjírẹ́bí náà la ṣì wà. Ẹ wo, tá a bá gba ọ̀gbẹ́ni láyé, á ní kú òbí. Àmọ́ kó tó di pé
kọ́ra mọ́ dalẹ́ ni.
Kó tó wá di pé a tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ sí abala kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ Àníkẹ́ náà. Àníkẹ́,
kí ló ń ṣẹlẹ̀?
Ẹ káàbọ̀ sórí Kí ló ń ṣẹlẹ̀ yín tèmi nílé lóko lọ́nà odò. Orúkọ mi bẹ́ẹ̀ ṣe mọ̀, òun ni Olúwafẹ́yìkẹ́mi ọmọ Àgbọ́lá. Ọmọ Àgbọ́lá má gbin ògbèrò àgbìdòdò, Àgbọ́lá borí ohun gbogbo, Àgbọ́lá worldwide. Bẹ́ẹ̀ ni èmi lọmọ wá, ọmọ ẹkùn, ọmọ ológbò dùn mìrì jiyọ̀, ọmọ ológbò àpọ̀n rẹ̀ mọ́. Oníbàmírẹ́ má bògbó kò, àìbámirẹ́ má bọ̀ ṣìṣìn omi ẹbọra, ọmọ ta baraka, ọmọ ta gògòrò lúlé mi ní ìwà yín tèmi. Ẹjẹ ń já yín sí. Kí lèmi gan fẹ́ sọ fún yín lónìí lórí Kí ló ń ṣẹlẹ̀ lénìí? Mo fẹ́ sọ fún wa bí a ṣe lè dín ìrora nǹkan oṣù kù, ìyẹn tí olóyìnbó ń pè ní menstrual pain. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tá bá ti bàlágà la máa ń ṣe nǹkan oṣù. Ṣe rí, púpọ̀ nínú àwọn obìnrin ló dẹ̀ máa ń ní ìrora tí wọ́n bá ti ń ṣe nǹkan oṣù yìí. Ẹlòmíì ó máa pọ̀, ẹlòmíì kékeré ni, ẹlòmíì tó bá ti ń ní ìrora yìí á máa ní bí ẹ̀fọ́rí, ẹlòmíì tí wọ́n máa ń le gan tó jẹ́ pé wọ́n lè máa bì, kán ní loss of appetite, kán má lè jẹun. Ṣe rí, gbogbo eléyìí ara ìrora nǹkan oṣù ni. Kí wá ní àwọn nǹkan gan tí a lè ṣe láti dín ìrora ikú? Alákọ̀ọ́kọ́ òun ni wípé ẹ rí dájú wípé tó bá ti ń súnmọ́ ìgbà tẹ́ fẹ́ ṣe nǹkan oṣù, ẹ máa change diet yín. Ọ̀pọ̀lọpọ̀ gbà ṣúgà jíjẹ Ó máa ń jẹ́ kí ìrora ẹ̀ kó ṣe kí ni, kó lé kínkà. Nítorí náà, tó bá ti ń súnmọ́ ìgbà tí ẹ fẹ́ ṣe nǹkan oṣù, ẹ dín ṣúgà jíjẹ kù. Àwọn oúnjẹ kan náà wà tẹ́ pé ó wà high in sugar, tó ní high glucose, ìyẹn carbohydrate. Ẹ rí i dájú pé ẹ lè dínkù láti jẹ́ kí ìrora ṣe kí ni, kó dínkù tẹ́ bá ti ń ṣe nǹkan oṣù. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé a lè lo àwọn heating bottle. Ṣẹ́rẹ́ àwọn heating bottle yìí, èèyàn máa fomi gbígbóná sínú ẹ̀, ó máa fi máa mọ́ inú. Tó bá ti gbé sí orí ikùn ẹ̀, á jẹ́ kí ìrora yẹn kó máa subside. Ìwọ tó bá wá ní heating bottle, o lè lo towel kó fi sí inú omi gbígbóná, kó máa fi jó gbogbo ikùn, á dẹ̀ máa rí i pé kíní yẹn ó subside. Tó bá jókùn náà, má wàá gbàgbé lower back, ẹ̀yìn nísàlẹ̀ báyìí, torí ibẹ̀ náà máa ń kànyàn, ìyẹn máa fi jó. Ẹlẹ́ẹ̀kẹta fi máa fi wá kásẹ̀ ó ní pé a lè lo oògùn. Bẹ́ẹ̀ ni, àwọn pain relievers wà téèyàn lè lò tó yẹ pé ó máa bá wa dín ìrora ẹ̀kú. Ṣùgbọ́n èmi máa ń sọ pé tó bá ti try nǹkan méjèèjì tèmi ti sọ ẹ̀, tí kò bá ti ṣiṣẹ́, ìgbà yẹn ni kó o lo oògùn. Nítorí náà, tó bá ti rí i pé o change diet ẹ lásìkò ìgbà tó fẹ́ ṣe nǹkan oṣù, tó dẹ̀ ti lo heating bottle, àbí tó ti wọ́ inú torí pé ó sì ń dùn ẹ́, ó sì ń feel pain yìí, o lè wá lo oògùn láti jẹ́ kí pain yìí kó ṣe kíni, kó subside. Tẹ́ bá ti wá lè ṣe nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, mo lè guarantee pé pain yẹn á ṣe kíni, á dínkù. Àdẹ̀wá ní jù báyìí lọ lórí Kí ló ń ṣẹlẹ̀. Ẹ̀yin tèmi, ó dùn mí pé mo ní láti máa lọ, ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ wípé tá bá ti ń sọ pé ó dàbọ̀ ń bí, màmá kí yín káàbọ̀ sórí Twitter àti orí Instagram pages wa @AnikeKílóńṣẹlẹ̀, níbi tí a ti máa máa bá ọ̀rọ̀ wa tẹ̀síwájú. Ẹ dẹ̀ má gbàgbé pé èmi náà wà ní orí Twitter àti orí Instagram lórí personal page mi @Olúwalófèyíkẹ́mi. Màá máa retí yín. Bye.
Ẹ káàbọ̀ padà láti abala Kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ Àníkẹ́. Ó dá mi lójú wípé ẹ ti gbádùn gbogbo bá Àníkẹ́ ṣe gbé wá fún yín lónìí. Aṣíwájú elégbòogi herbal therapy, Ọ̀gbẹ́ni Babátúndé Badmus, àwọn náà sì wà ń bí pẹ̀lú wa. A dẹ̀ ti gbádùn gbogbo ìdánilẹ́kọ̀ọ́ wọn láti ìgbà tí wọ́n ti débí. Ẹ ṣé, ẹ kú ìjókòó. Ní
O fẹ́ ní kán sọ nǹkan kan ní ṣókí.
Bẹ́ẹ̀ ni, ní ṣókí, àwọn tó fẹ́ ṣiṣẹ́ yìí, ẹ kọ́kọ́ bá wa fún wọn ní ìmọ̀ràn, àti wípé àwọn tó wà nílé, àwọn Yorùbá wa, gbogbo ibi tí wọ́n bá ti wọ́n wà, tí wọ́n wò pé bóyá wọn ò ní ìgbàgbọ́ tó nínú egbòogi, ẹ máa bá mi fún àwọn náà ní ìmọ̀ràn.
Àti wípé táwọn èèyàn ará ilé bá fẹ́ wá kàn sí yín, báwo la ṣe é kàn sí yín?
Bẹ́ẹ̀ ni.
Yeah, ẹ ṣe rí, kíkọ́ ni mímọ̀. Kò sẹ́ni tó gbé ìmọ̀ kan wá láti ọ̀run, and àwa tá a ní ìmọ̀ yìí náà, a fẹ́ kọ́ àwọn èèyàn. Torí ẹ̀ la ṣe fi sórí Instagram wa, Aṣíwájú. Tẹ́ bá lọ sórí Instagram @aṣíwájú elégbòogi, Aṣíwájú Elégbòogi, ẹ rí gbogbo videos wa wà ń bẹ̀, tó yẹ pé a máa ń dáyàn lẹ́kọ̀ọ́ pé òkè tó bá mú ewé bá ewé àwo nǹkan kan báyìí tó ṣe báyìí. A ní class tó yẹ pé odidi building la fi ń kọ́ àwọn èèyàn. A ní Herbal Research Institute tá ti ń kọ́ àwọn èèyàn. Ṣe rí ẹni tó bá fẹ́ dá òkòwò ìwòsàn, irú ẹni bẹ́ẹ̀, ẹni tó máa mọ ìmọ̀ ìwòsàn tá a dáńtọ́ ni, torí pé àlàáfíà àwọn èèyàn la fẹ́ máa deal pẹ̀lú. Kò dẹ̀ ń ṣe nǹkan tó yẹ kéèyàn fi tàfàlà.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀mí
So ẹni tó bá fẹ́ kọ, kò ń ṣe pé bá pé kó lọ gbé ìwé àkáǹtì bàbá kan tí ò mọ bí bàbá ṣe kọ ewé àtegbò síbẹ̀. Ṣe rí ìwé àkáǹtì grandpa, ìwé àkáǹtì tiwa, tó bá kọ ewé 20 pé ó ń ṣiṣẹ́ kan, mẹ́ta ò ní sí ńbẹ̀.
Bẹ́ẹ̀, gbogbo ló wà.
Mẹ́ta yẹn gangan òun ni ojúlówó. Ọmọ tó bá yẹ kó wá kọ́ṣẹ́, tó mọṣẹ́, tó bá ti ń kàwé ìwé yẹn lọ, òun fún àlọ́ pé ah, ewé ó jẹ́ kéwé báyìí wà ń bẹ̀. Ó dà, ó fẹ́ treat infection, wọ́n wá fún ẹ ní bàkà, wọ́n fún ẹ ní bàkà, wọ́n fún ẹ ní òbótóyọ̀, wọ́n fún ẹ ní ká má máa sọ gbogbo àwọn kinní yẹn.
Àwọn orúkọ, àwọn orúkọ.
Wọ́n fún ẹ ní gbogbo àwọn kinní yẹn. Ṣé láwọn kinní yẹn, ó ní àwọn kankan tó pé tí ò bá ti sí ń bẹ̀, tá bá ti rí apá kíní infection yóò pè ẹ jẹ́ ká háàdì lè mọ́.
Eléyìí kó wà
Àbí wọ́n tó fẹ́ ṣe alẹ́, wọ́n fẹ́ ṣe alẹ́, wọ́n fún ẹ ní burantaṣi.
Ẹ wo, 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 àní gbogbo ẹ̀ náà ló ti yé wa.
Tó tún sí ń bẹ̀. So èèyàn máa ń kọ́ ìmọ̀ dáadáa ni.
Ó ti yé wa síwájú. Ìmọ̀ kún ìmọ̀.
Àbó sọ pé ó fẹ́ treat diabetes, wọ́n wá ní pé kó lọ wá chia seed, kó wá flax seed, kó wá
Ìmọ̀ yẹn. Aṣíwájú, aṣíwájú, ìmọ̀ yẹn kí wọ́n wà wá.
Ó ṣe kókó, ẹ jẹ́ kán wà wá.
Ẹ jẹ́ ká wá ìmọ̀ yẹn wá, ẹ jẹ́ ká wá ìmọ̀ yẹn wá.
Bẹ́ẹ̀ ni Wọ́n ti sọ fún wa pé ká máa wá ìmọ̀ kún ìmọ̀ ní gbogbo ìgbà. Fún gbogbo àwa tí a dẹ̀ ní ìgbàgbọ́ náà, ẹ wo, ewé ń jẹ́ bẹ́ẹ̀ lòògùn ń jẹ́ fún gbogbo àwa tá a bá ti lè ní ìgbàgbọ́ nínú ẹ̀. A ní rí jù báyìí lọ lórí Àjíire Bí fún tọjọ́ tòní. Mo mọ̀ wípé báwa ṣe gbádùn ara wa ń bí, ẹ̀yin náà ti gbádùn ẹ̀ nílé. Ẹ má gbàgbé, ẹ lè kàn sí wa lórí Facebook, Twitter àti Instagram handles wa. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ tèmi náà, ẹ lè kàn sí mi lórí Instagram @thedamilola.
Òní Olúwadámilọ́lá Òní lórúkọ tèmi.
Ambassador Bámidélé Olúwaṣeun Fágbóyọ̀ lórúkọ tèmi. Ẹ̀yin tèmi náà lè pàdé mi lórí Instagram @FagboyọBámidélé. Tẹ́ bá ti wá gbádùn ètò náà lénìí, ẹ jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀
lọ́jọ́ míì, ọjọ́ rẹ̀.
Ó dàbọ̀.